Fast, fast.
Tèrò ara rẹ̀ pa o.
Máì kí dáàdi ẹ mú o.
Nìkan ó máa tèrò ara rẹ̀ pa o. Ọ̀rọ̀ yìí màmá gbòòrò gidi.
What's that now? Be smart about it. Oh, no, má cheat ọmọ mi. Má cheat ọmọ mi.
Hello, sir.
You dare not, darling.
Máa pè yín padà, sir. Ẹ jọ̀ọ́, máa pè yín padà. Kí ló ṣẹlẹ̀ náà?
Ó dẹ̀ ń sọ pé kí ló ń ṣẹlẹ̀? Every time náà máa ń pè é ní, every time ló máa ń receive call ni. Kí ló dé? Tó bá sí lórí business call, wàá máa bá secretary ẹ̀ sọ̀rọ̀. Ó tẹ̀ wá ní time fún family ẹ̀ rárá. Ẹni tá máa jàjà rójú ẹ̀ ńlẹ̀, call ló tún fẹ́ fi bàjẹ́.
But this is from the office. Mi ò mọ nǹkan tó ń fẹ́ sọ. Ẹ ó lè jẹ́ very important information ló fẹ́ pass across.
Adémi, anything tó léwu nǹkan fẹ́ sọ, tí wọn ò bá lè dúró díẹ̀ kó dé office, bóyá kan dá handle ẹ̀ fún ara wọn. This is a family moment. Mi ò dẹ̀ ní jẹ́ kó rí ìrìn pẹ̀lú call ẹ̀.
All right. Mo ti gbọ́. Bọ́ àti ẹ̀ṣẹ̀ ẹ̀ rọra sọ̀rọ̀ lójú ara. Ẹ mọ̀ para wa bí bá má pariwo, má calm down.
Ah ah, ṣé tí bá dẹ̀ rí nǹkan tó rán kí má sọ mọ́ ni? Ah, kí ló ṣẹlẹ̀? Èmi kọ́ ló máa sọ dódì o.
Ó dáa. Má bínú. Ẹ má bínú. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lọ múra kí n gbé yín jáde. Ká ṣeré jáde.
Wọ́n gbé mi. O ti bà mood mi jẹ́, mi ò lè lọ anywhere. Kí wàá tọ́ ọmọ ẹ kẹjọ máa kẹjọ máa ṣeré bọ̀.
Ohun tó yẹ ni ló yẹ ni o.
Mi ò lọ anywhere.
Okùn ọrùn kò yẹ díẹ̀ o. Bó bá kọjú.